Wà tí wọ́n ṣùgbò yìí tọkọlé, tọ́ra mọ́tò, tọ́nà máa ra mọ́tò káwọn torí oríṣiríṣi kan láti rí lórí social media látìgbà tí ìkọ̀ yìí ti ṣẹlẹ̀. Àwọn tọ́nà fún wọn ní 1 million, five, five, 10 kìíní kan, wọ́n ṣàn dárúkọ oríṣiríṣi owó bọ̀. Èmi rò pé ìyẹn kọ́ ni solution báyìí. Kí ló fà á tí ìyá ìfi parọ́? Kí ló fà á tí ìyá ìfi jáde tó fi sọ nǹkan tí ó rí bẹ́ẹ̀? Ṣé because tẹ bá wò kankan, ẹ máa rí pé ó ń pe woman kan ní Oyèníkẹ́ Isaac. Ẹ̀yin tẹ́bà tí wo fídíò tí mo jùlẹ̀ last week tó jùlẹ̀ ilẹ̀, ẹ lọ wò. Girl yẹn ti predict ẹ̀ some week ago. Bó ṣe mú yàn lọ́sùn báyìí tó bẹ̀rẹ̀ case yẹn ní girl yẹn ti sọ pé ẹ máa wo ibi tọ́rọ̀ yìí lọ o. Ibi tọ́rọ̀ yìí lọ ni wípé tó bá yá, ìyá ìyá sọ pé òun gba ìsìláàmù. Tó bá sọ pé òun gba ìsìláàmù, wọ́n á wá gbé síta, wọ́n á ṣe fídíò fún, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á promise, wọ́n á fún lówó, wọ́n á promise ẹ̀ ní Mẹ́kà, wọ́n á promise ẹ̀ ní múra. Gbogbo nǹkan tí wọ́n àìdẹ́ sọ ló ti ṣẹlẹ̀. Àìmọye àwọn àfáà ńláńlá tí wọ́n ti dá owó ńláńlá tí wọ́n fún un. Nísìnyí báyìí, fídíò kan wá jáde. Fídíò yẹn ò tí fi bẹ́ẹ̀ sí ní circulation. Mo máa play fídíò yẹn fún wa nísinsìnyí. Kẹ́yìn ọlọ́gbọ́n olóye tí ẹ wà nínú ayé, kẹ́ bá wa fi ọgbọ́n gbé fídíò yẹn pé kí ló ń ṣẹlẹ̀ gangan náà, kí ló ń ṣẹlẹ̀ gangan náà. Ẹ má jẹ́ kí a máa kọlu, ẹ má jẹ́ ká máa fi ẹ̀sìn kọlu ẹ̀sìn, torí pé nísìnyí báyìí, ìyá yẹn, nǹkan tèmi rí tí ìyá yẹn tó ṣe nísìn tí wọ́n fi lẹ̀lẹ̀ wọ̀n tó sáré gba ìsìlámù, ó ti, it is now speaking like bóyá wọ́n tiẹ̀ dé ìyá yẹn gan sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe ní tẹ́lẹ̀. I don't know her. Ó dàbí pé bí bàtà bá fẹ́ já rank àwọn oníṣẹ̀ṣe, bẹ́ẹ̀ ló ṣe rí létí tèmi. Mi ò rò pé wọ́n force anybody láti ṣẹ̀ṣẹ̀ ṣe tàbí láti ṣe ẹ̀sìn. Mi ì dẹ̀ rò pé wọ́n force anybody láti jáde síta láti sọ̀kan tó jẹ́ òtò. Gbogbo àwọn ọmọ Yorùbá ta dúró ti Tani Ọlọ́run, ta dúró ti Ìyá Ọ̀ṣun, àwa dúró tí wọ́n tó rọ́jọ́ ọmọ Yorùbá ni. Kò kí ń ṣe pé bí àtọwọ́ jẹ́ lẹ́sìn kankan. Àwa ò kí ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. A kò lè tabárí àwọn kankan tí ó tọ̀. Bí ìyá yẹn ṣe lóun di mùsùlùmí nísìn, nǹkan tó dáa ni, ṣùgbọ́n ọ̀nà tó fi dì í ni ò kì í ṣe ọ̀nà tó tẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́rùn. Tẹ́ bá dẹ̀ lọ wo online, ẹ rí pé oríṣiríṣi fídíò ti wà lórí bí ìyá yẹn, bí wọ́n ṣe fílẹ̀ báyìí tó náà di mùsùlùmí, tó tún wá jẹ́ pé ẹni tó tún parọ́ mọ́ ló tún di mùsùlùmí látara ẹ̀. Mo máa play fídíò yìí fún yín kẹ́ gbọ́, kó má dàbí pé máa bí òkìrú ẹ̀ ti pọ̀ jù, kíníkan kìnìkan. Ẹ wá kẹ́ ẹ bá mi lọ, kí ẹ wá gbọ́. Ọ̀kọ̀lọ́wọ́ kó máa ṣọ́ wa ní ọwọ́ àwọn tí à ń tí wọ́n tí àṣọ tí wọ́n ń ṣọ́ wa. Ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn tí àárí tí wọ́n wò tán fún gbogbo ìgbà. Àtẹ̀gbọ́pọ̀ ní máa bí yẹn tàbá ti mú ẹ kinní kan. Ọlọ́run lọ́ba tí ń mú ni, Ọlọ́run lọ́ba tí ń fani lé ní lọ́wọ́. Mo fẹ́ pè fídíò yẹn fún yín. Ibi tí fídíò yẹn wà ní mo ń lọ yìí o. Gbogbo wa la máa jọ wò papọ̀. Bí fídíò bá wá ṣe yí oníkálukú sí, kó wá bẹ̀rẹ̀ sí ní wá sọ fún wa.
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
Ẹ máa gbọ́.
Adá ọpẹ́ fún Ọlọ́run.
Ẹ jẹ́ n fà síwájú.
Pé abúlé kan sí Islam ìlú táwa ṣe ní ọ̀sán yìí tí Ọlọ́run yọ sí tálẹ̀ fún ọmọdé.
Sallallahu alaihi wasallam.
Ìyá wa, alájà wa, wa ìyá aláìsàn.
Allahu
Tẹ́ darapọ̀ mọ́ Islam yìí, Ọlọ́run ò ní jẹ́ wọn sábà.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ fojú sunkún wọn.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ káwa náà fojú sunkún. Àmín. Pé ẹ bá nínú Islam tẹ̀lé darapọ̀ mọ́ wa, lọ́wọ́ tètè bá. Eléyìí ní 200 ní 200. Tẹ bá rí tó ní lórí tẹ fẹ́ bọ́lọ̀ sọ, ẹ ṣàlùwàlá, ẹgbẹ́ Kùránì wọ́n wà lẹ́gbẹ̀ẹ́, ẹgbẹ́ tẹ̀lé ẹ̀tẹ̀ ẹ̀já Ẹ wá mọ̀, ẹ máa àsìkúnà lọ́wọ́ wà ní mọ̀lẹ́wà kí àsìkúnà lọ́wọ́ wà ní mọ̀lẹ́wà, ẹ sàṣàlátù aláwọ̀ sẹ́yìn aláṣẹ ìdíná Muhammadu aláì wàsáàbí wàsí yìí tó bá rọ̀ yín lọ́rùn nínú àsàlátù ẹ ṣe. Ẹ wá bẹ̀rẹ̀ asàdàfúnlá ìsàlẹ̀ àmìlílà ìsìláìláìlá. Ẹ wá mú ntọ́ bá ti rọ̀ yín lọ́rùn. Ó bá yẹ pé ní àsìkúnà ńlá 450 ni ẹgbẹ́ bí àgbàlagbà, ẹ má fi lọ ni ó wà lẹ. Àmọ́ tẹ bá rí pé kò tí ì rọ̀ yín lọ́rùn tó torí díẹ̀ díẹ̀ náà ni ẹ máa ṣe bóyá bí 11 ní 101.
Ṣé ẹ gbọ́?
111, ẹ mọ̀ ṣe wọ́n ẹ̀ wọ́n ẹ̀ lọ́wọ́ gbà. Eléyìí náà tẹ̀síbá àwọn àgbàlagbà ni gbogbo tẹ̀ bá ti lè fi Ọlọ́run délé rí, Ọlọ́run ó sì mọ̀ dá yín.
Wọ́n ti fún ní tẹ̀sí black and white, nǹkan fún Quran.
Àtúntò yín ní ẹ̀bà ẹ̀sọ́ náà.
Allahu Akbar. Allahu
Ẹ bá ti lóde tọ́ka ẹ wọ̀ ọ́ sí. Ẹ̀bùn mi náà tún bọ̀ wá. Owó tá a bá fún yín yìí, Ọlọ́run fi àlùbáríkà sí. Ọlọ́run ó jẹ àlùbáríkà. Ọlọ́run ó jẹ ẹ̀mọ àlùbáríkà. Àlùbáríkà Ọlọ́run ó kò ní sùn. Ẹ ní ṣìṣe o. Ẹ sì ní kábàámọ̀ pẹ̀lú. Àti gbogbo àwọn ojú tó máa ń ṣe. Yóò fún yín ló pàṣẹ ní ní dá yín lára yín. Kò ní dọ̀rọ̀ yín. Kò ní sọ̀rọ̀ yín látò jẹ́. Ọ̀là Muhammadu Rasulullah. Sallallahu Rasulullah látàlólúnà masjid al-haram insha Allah wa aminina mu'alliqina ru'usakum wa muqassirina la takhafuna. Fa'alima ma lam ta'lamu faja'ala min duni dhalika fathan qariba. Huwa alladhi arsala rasulahu bil huda wa dinil haqqi.
Ìjà wa Fatima ọ̀gbọ̀nṣẹ́ pàdé ànábì tí wọ́n jẹ́ pẹ́sidẹ́ǹtì fún Ògo Ìlọrin lóbìnrin, àtẹ̀yìn àti gbogbo àwa jàmáà tí a wá kíyà wa àwáwò oní àlùkùránì, Ọlọ́run ní kó burú fún gbogbo yín lápapọ̀. Gbogbo títí ń jẹ́ dùnú fẹ́yìn náà, Ọlọ́mọdé àdánù mọ́ láéláé. Ọ àwáwò alálùkùránì, kí tó ń di fídíò yìí, ẹ dákun, mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i, torí àwọn èèyàn ti ń sunkún gan o. Àwọn èèyàn ti sunkún gan o, tó ṣe pé wọ́n sunkún dalẹ́ ni. Lórí àwọn wọ́n sunkún dalẹ́ ni. Ìyá wa, ẹ dákun torí Ọlọ́run, ṣé wọ́n force yín ni àbí wọ́n lò nǹkan fún yín? Tọ́lá kan sọ pé nígbà tẹ ìgbà tí ọlọ́kadà fẹ́ wà ní tẹ̀wà, àwọn èèyàn kan sọ wọ́n ti gbé nǹkan wá fún wọn, ti lò nǹkan fún yín, wọ́n náà ti fún yín àtúmu, wọ́n náà ti yọ́kàn yín padà ní. Wọ́n ní ẹkún tí yá yẹn sun, ẹkún kò tẹ́ ẹ lọ́rùn ni, ẹkún pé wọ́n force ẹ̀ ni. Ẹ jẹ́ káyé tún gbọ́ látẹnu yín. Tó bá ti pé wọ́n force ẹ̀ ni, ẹ má bò tó bá force yín ni, ẹ má bò wí, ẹ sì má bò sọ, ẹ jẹ́ káyé mọ̀.
Gbogbo ayé tí ń wò báyìí.
Tẹ́ ẹ bá bò wí sí, yóò padà jáde lọ́la, ṣùgbọ́n ẹ jẹ́ káyé mọ̀ láti fi pé wọ́n ẹ ibi tó ti bí.
Ẹ máa wo nǹkan o. Ẹ fẹ́ jẹ́ kéèyàn sọ òtítọ́ ọ̀rọ̀, ẹ ti fi tẹ̀síbíù síwájú, ẹ ti fi Kùránì síwájú, ẹ ti fi ọ̀pọ̀lọpọ̀ owó síwájú, ẹ tún lọ bá nílé, ẹ tún wá gbé kámẹ́rà sí lójú, ẹ tún wá sọ fún pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan sì ń bọ̀ tó máa fún ìyá tó jẹ́ pé bóyá tipátipá gan nìyá fi ń jẹun. Ẹ dẹ̀ expect pé kẹ́ gbọ́ right answer lẹ́nu ìyá yẹn. Báwo ló ṣe possible? Ta ló lè fún ládùúgbò nǹkan tí ẹ ti fún yẹn, tó máa wá sọ pé o gbọ́, ṣé o sì máa bá wa ṣe àbúbà wa ṣe mọ́, tó máa sọ pé òun bá yín ṣe mọ́? Kò sẹ́ni tó ń ké, kò sẹ́ni tó ń sunkún bó ṣe darapọ̀ mọ́ ìsìlámù. Nǹkan táwọn èèyàn ń sọ fún yín ni wípé kò jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn, àsìkò yìí kọ́. Tó bá tẹ̀ tún máa wá jẹ́ bẹ́ẹ̀, kò ń ṣẹni tọ́jọ́ ní ìṣùlù ẹ̀ kó àhá àwọn ojú ni gbogbo wa la rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ máa pílẹ̀ lọ kẹ́ gbọ́ nǹkan tí ìyá Ọ̀ṣun sọ, torí ìyá Ọ̀ṣun sì làwa sì máa pè wọ́n.
Ní ẹ̀sìn Islam náà bí yín sí tí àwọn Ọlọ́run gbé yín lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o.
Ṣe rí pé ìyá ẹ̀ kò lè sọ?
Ní màmá, ṣé wọ́n force yín ni?
Mo kí gbogbo àwọn ẹ̀yìn náà pé sàlámù alaykum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọ̀rọ̀ tẹ́ bí mí, ẹnìkan kan ò tó láti mi.
Allahu akbar.
Mo sì wà, ẹnìkan kan ò gbé nǹkan wá fún mi.
Kí ló fẹ́ sọ tẹ́lẹ̀?
Allahu
Oúnjẹ tútù gan ni wọ́n máa ń fún wa lọ́hùn-ún nígbà kan gbé oúnjẹ ṣíṣe.
Allahu akbar.
Tó jẹ́ pé ẹnìkan kò tú láṣìírí. Ọlọ́run ọba fúnra rẹ̀ ló ṣe tán tó pè mí.
Allah.
Tí bẹ́ẹ̀ dá tó fi padà sínú àṣìṣe.
Ẹ dákun, ẹ dákun, gbólóhùn yẹn màmá ń bọ̀, gbólóhùn yẹn mo fẹ́ kẹ́ ẹ bá mi tiẹ̀.
Ṣé ń gbọ́?
Ó ní okun tí bẹ́ẹ̀ dá títún fi padà sínú àṣìṣe ayé Ọlọ́run ọba.
So àṣìṣe ní ìṣẹ̀ṣe. Kíní yóò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn lẹ́ẹ̀mọ̀, àìmọye ọmọ Ìgbò tó máa lóhùn di mùsùlùmí nítorí owó. Ẹ̀ẹ̀mọye ọmọ Ìgbò tó máa ń di mùsùlùmí nítorí owó, tó máa láwọn ti di aláàjì kìíní kan, tó máa rán lọ Mẹ́kà, tó máa fún lówó, tó máa kọ́ síláṣí, tó máa kọ́lé fún, kọ́ gbogbo ẹ̀ fún. Ó ti wà tipẹ́, kò kì í ṣe pé àwa lòdì sí bẹ́lẹ̀ ìṣe bá dé làwa ni àwa ń sọ pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀, torí pé àwa mọ̀ nǹkan tó ń lọ. Ta ló máa fẹ́ padà sẹ́wọ̀n? Kò sí, kò sẹ́ni tó máa fẹ́ padà sẹ́wọ̀n. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo nígbàgbọ́ nínú Islam, mo nígbàgbọ́ nínú Kìrìsìtẹ́nì, mo nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe. Gbogbo act eléyìí tẹ́ act yìí, ẹ̀ nídìí ẹ̀. Ìyá Ọ̀ṣun, ẹ̀ nídìí ẹ̀. Àti pé wọ́n tún lè má jẹ́ ìyá Ọ̀ṣun original tẹ́lẹ̀. Àwa mú àwọn ìyá Ọ̀ṣun original tó jẹ́ pé wọ́n dúró tì tí ò ṣe torí owó lọ́ ṣe é ṣe. Ẹni tí ó bá ti ṣe Ọ̀ṣun nítorí owó, kò sí iye tí wọ́n lè fún, kò ní sọ pé òun fẹ́ filẹ̀. Àwọn ń fi wọ́n fi Ọ̀ṣun ṣiṣẹ́ ṣe ni. Aláwọ̀ ìyá tó ẹ́pọ́ lọ́ṣun ni wọ́n. Gbogbo nǹkan tó bá ṣe lórí ọlọ́ṣun dé, ọ̀fẹ́ ló máa ń bá dé, torí pé wọ́n níṣẹ́ tó ń ṣe. Kẹjá máa wò lọ.
Ọlọ́run lẹ́bi wájú Ọlọ́run. Ìyá wa ti múra báyìí tí wọ́n dẹ̀ ń lọ sí Jímọ̀. Ẹ wò mú àyà wa. Ìyàwó yẹn sara yín tẹ́lẹ̀, ìyàwó yẹn sara yín tẹ́lẹ̀ náà o. Ẹ̀mẹ́mi kò ń bẹ̀ o. Bàbá, àmín náà. Mo ti gbé gbogbo ayé mọ̀ pé ìyá wa yìí mùsùlùmí ni wọ́n tẹ́lẹ̀. Bàbá wa. Alhamdulilayi. Alhamdulilayi ọ̀pẹ. Bàbá náà tún bá fọlọ́ o. Ẹ akí àwọn afọ wa ní àti àjọ bàbá wa Mudir Haruna Rasheed. Ẹ dákun, ẹ̀yin náà ní abẹ́ kí ẹgbẹ́ wa dìde torí pé àsìkò tí mo ti ó ti tó báyìí. Ṣùgbọ́n wọ́n ní dákárí yín. So ká má pa àwọn àfáàdé tó a gbọdọ̀ pa àwọn àfáàdé náà ní. Ẹ dákun, abẹ́kẹ́ ẹgbẹ́ wa dìde nífẹ̀ẹ́ kan.
Ọlọ́run bá ṣe Muhammad. Ìtọ́lá bá ṣe yìí, oore ni, wàláhì oore ni.
So ẹ má jẹ́ ká máa rí kíní ìbí bàbàrà. Àwa ò rí bí bàbàrà. Ọ̀nà tó bá dé ló ń ya gbogbo ayé lẹ́nu pé àá, ṣé ẹ fẹ́ jẹ́ kó di mùsùlùmí lẹ́ṣẹ̀ sọ pé ó dì fèmù tẹ́lẹ̀ ni? Torí èmi sì ń tẹnu mọ́, ẹbí ìyá yẹn pé kí ni ìyá yẹn, kí ló jẹ́ kó lọ parọ́ tó pa? Tó bá jẹ́ òótọ́ ló parọ́, kí ló dé tí ìyá yìí fi yí ẹnu padà pé òun parọ́ mọ́ wọn ni? Ó parọ́ mọ́ yóò tún wá padà. Àbí ṣé ẹ ti rí fídíò ìyá Ọ̀ṣun yẹn gbogbo original tó ní tó bá jókòó tàgídí pé kò gbọdọ̀ sọ bẹ́ẹ̀? Ẹ kẹjẹ wò bí a máa lè gbé jáde, kí wò bí a máa rí fídíò yẹn, kí n play ẹ̀ fún yín kẹ́ understand nǹkan tí mò ń sọ. Ká wá béèrè lọ́wọ́ ìyá Ọ̀ṣun, ṣé wọ́n fagídí ní kó lọ ṣe fídíò yẹn ni? Fídíò yẹn ni mò ń wá o, fídíò yẹn ni mò ń wá. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ rí, kí ẹ lè understand nǹkan tí Ó ń yà èmi lẹ́nu ń bẹ̀, torí èmi mọ̀ pé ìyá yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ láti ilẹ̀ pẹ̀lú nǹkan tó wá ń ṣẹlẹ̀ nísìnyí, dájúdájú plan work ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ. Mo wá fídíò yẹn. Ọkẹjọ bá mi ó dùn ọ̀nà. Ilẹ̀ ayé àfọwọ́bà fílẹ̀ torí ọ̀tọ̀ọ̀tọ̀ ni tí mo tún rí. Tí mi bá rí nísìnyí, máa padà wá fídíò yẹn kẹ́ mọ̀ pé nǹkan ń bẹ. Ṣóun ní ṣá, ó yẹ máa gbọ́ ẹ̀ hẹ́n.
Ojúmọ́ gbogbo ibikíbi tí gbogbo ẹ̀yin bá wà, Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ wò fídíò yẹn.
Ìyá wa Àbẹ̀bí Olóríṣà, àwọn ni ẹ̀ ń wò yìí.
Ìyá
Ìyá wa Àbẹ̀bí Olóríṣà, wọ́n ní àwọn ọ̀rọ̀ tí àwọn fẹ́ bá gbogbo ayé sọ nípa ọ̀rọ̀ àbòmọ́ra àbòsí tí àwọn àfáà ń ṣe fún àwa oníṣẹ̀ṣe. Ìyá mi.
Kábíyèsí bàbá.
Ẹ ṣeun.
Kábíyèsí bàbá, kábíyèsí ọ, èkó òrìṣà o, èkó òrìṣà o, èkó òrìṣà o, òrìṣà ń pè wá, pa wá o, ẹ má kó wọn là wá ní o, olówó dùn, mo kí gbogbo ìdílé aláyọ̀, àní ṣíṣe o, ayé ò ní mú wa, òní tẹ́yìn gbé wà. Ẹ ń gbà tí èmi gbọ́ yí pé ọmọ òkúta gidi ló wá fèsì yín lódò, lèmi fi dìde pé kò jẹ́ rí bẹ́ẹ̀.
Ẹ bá gbọ́. Ṣé ń gbọ́?
Torí yí pé ọmọ òkúta gidi, ìyàwó inú ilé rẹ̀, èmi ẹkú ṣe tá, èmi ni mo di gbẹgbẹ fún ìyàwó òkúta gidi.
Ṣé ń gbọ́?
Àkọ́bí òkúta gidi, èmi ni mo di gbẹgbẹ fún ìyàwó rẹ̀. Nígbà tí mo di gbẹgbẹ fún ìyàwó rẹ̀ tọ, wọ́n lọ yé, èmi ò rí wọn mọ́. Ìgbà tó yá tó tún bímọ tí dààmú rẹ̀ tí ó tètè rí ọmọ yẹn bí, èmi ni mo gbẹ̀bí fún un.
Ṣé ń gbọ́?
Ìyá ìyàwó òkúta gidi àná, wọ́n déwájú mi. Àkọ́bí òkúta gidi ló ní ìyàwó, ló ní ọmọ yẹn, èmi ni mo ti gbẹgbẹ. Ó sì déwájú dájú wọnú ilé mi báyìí. Tó bá níbẹ̀ kọ́, kó fi Kùránì ọwọ́ rẹ̀ kó fi ṣépè pé òun ò wọnú ilé olórìṣà àbí òun ò lo nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ rí. Torí èmi tí mo ti gbẹ́gbẹ́ fún ìyàwó rẹ̀, ẹlẹ́gbẹ́ lèmi, ọlọ́sùn ni mí. Ó ṣe lé lọ́tà àwọn tó wà lódò ni mo ṣe ní kò rí bẹ́ẹ̀. Tó ìgbà tí ó tún bímọ náà, òrìṣà yìí, Ọ̀ṣun yìí, ẹgbẹ́ yìí ni mo fi tọ́jú rẹ̀ tó fi bímọ. Mo ṣe ní kò jẹ́ rí bẹ́ẹ̀. Kódà bó bá ṣe é ṣe tẹ́lẹ̀ rẹ̀ bá ríra wa, tó bá lè fi rúmọlẹ̀ tó ṣẹlẹ̀ ìlú Alímì, tó bá lè fi ṣépè pé bẹ́ẹ̀ kọ́. So sàkán òdó sàkán lọ́wọ́, èmi ò tí ì gbàgbọ́ àbí èmi rẹ̀ bá fojú kan ra.
Ìyá mi, tó bá ṣe pé a gbọ́ yín, ẹni tí à ń pè ní òkúta gidi ìtànà, ẹni ẹjọ́ sí àṣepọ̀ pẹ̀lú bàbá.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ń gbọ́?
Kó wá tó di ayé ọmọ tí à ń pè lókúta gidi lónìí.
Bẹ́ẹ̀ ni. Kódà mo sọ méjì fún ọmọ náà níjọ́ náà wípé owó tó fún mi yóò tó rọ̀sọ̀ léye tí mo ní mo fẹ́ gbà. Tó o sì sọ pé ń sàbẹ̀rẹ̀ bóyá ètò tí gbà nù mi ìrántí owó máa ń tọ́nà tó ló ti pẹ́. Tó o gbà tó sì yà wọn lọ́dún wá fèsì àjọ tó wà bà wá nínú ilé òrìṣà. Nínú ilé òrìṣà báyìí làjọ tó wá bà wá ló wá bá mi tó bẹ̀ mí, ó sì léye tó nínú tó mo sì gbà ìyàwó inú ilé àkọ́bí òkúta nínú ìgbẹ́.
Tọ́, ẹ ṣeun.
Ṣé ń gbọ́?
Iná lẹ̀ ń gbọ́ yìí o. Ah, bàbá Ìyá wa.
Ṣé ń gbọ́? Ṣàfẹ́ sọ pé wọ́n tọwọ́ bọ̀ ìyá ìlẹ́nu ni.
Ní ọ̀pọ̀ sọ̀rọ̀ mo fẹ́ lọ sí Amẹ́ríkà.
Wọ́n bá wa sọ̀rọ̀ yìí. Ah, tó bá ṣe pé ìyá wa
Èmi fẹ́ mọ̀ lú lọ ni mo fẹ́ mọ̀ lú káàkiri.
ìyá wa parọ́ kókò
Ibi tí mo wà yìí, Ọlọ́run wà bí Ọlọ́run lọ Jerusalem, Ọlọ́run wà bí mo kàn fẹ́ mọ̀ lú lọ. Kí lọ wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀, kí lọ sọ wá ṣe.
Ṣàbòsí fúnra wa lọ, àwa là ń ṣàbòsí fúnra wa, ṣùgbọ́n kì í àtún ṣàbòsí fúnra wa. Téèyàn bá kí mo gbà ládọ̀ wa, tá a bá gbà tán, ní tó bá gbà lọ́dọ̀ wa ní wọn fi dájú ìjà kọ wá. Kí ni ẹ̀rí tó dájú pé ọmọ tí à ń sọ̀rọ̀ rẹ̀ kí ìyá wa gbẹ̀bí fún yìí kò tún ní kọjú ìjà sí àwọn ọmọ tiwa náà lọ́la? Ẹ dákun, ẹ jẹ́ ká ṣọ́ra sí o. Olódùmarè ó pẹ̀lú wa. Ẹ ṣeun ìyá wa o. Ẹ dákun, ẹ dárúkọ yín ní ẹ̀ẹ̀kan sí i.
Ṣé ń gbọ́?
Tí mo sọ̀rọ̀ ní Ẹkúṣetán Àbẹ̀bí Adéwúrà, tí mo sì jẹ́ ọba obìnrin Eléré.
Eléré.
Ṣé ń gbọ́?
Ìpínlẹ̀ Kwara.
Ìpínlẹ̀ Kwara.
Ẹ ṣeun o, ìyá wa.
Ṣé a fẹ́ sọ pé wọ́n tọwọ́ bọ̀ ìyá yìí lẹ́nu ni, àbí a máa ní ìyá yìí parọ́? Torí ọ̀rọ̀ yìí ti fẹ́ máa jọ plan work. Ẹ má jẹ́ kí n ké lójú tèmi o, lójú gbangba dúníyà ni mo ti ń sọ yìí. Ọ̀rọ̀ yìí ti fẹ́ jọ plan work. Dájúdájú, á jẹ́ pé àwọn kan lọ tì ìyá yìí jáde kó lọ sọ. Tó bá wá sọ tán, ẹni tó ṣe mọ̀ pé ìyá ìgbèjà èèyàn ni, ìyá ìgbèjà àwọn ọlọ́ọ̀ṣun tí wọ́n lé kúrò lódò. Ó túmọ̀ sí pé wọ́n jẹ́ni tó nígbàgbọ́ nínú Ọ̀ṣun, wọ́n jẹ́ni tó jẹ́ pé wọ́n juwọ́ jùsẹ̀ fún òrìṣà, fún Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́. Ìyá kan náà yìí lọ́tún wá ń rí ìṣẹ̀ṣe gẹ́gẹ́ bí àṣìṣe tọ́nà àwọn fẹ́ lọ di tí wọ́n náà gbà páwọn di mùsùlùmí tipátipá. Ọ̀rọ̀ yẹn ó mì that nǹkan tó ṣẹlẹ̀ yìí, ejò lọ́wọ́ nú. To my own opinion, and I can entitled to my opinion. Yes, I'm entitled to my opinion. Ọ̀rọ̀ ìyá Ọ̀ṣun yìí, ejò lọ́wọ́ nínú. Ọlọ́lé àwọn èèyàn òkúta gíga àtàwọn kọ̀ọ̀kan lọ léyàn kúrò lòdò. Ìyá ìfò jáde, ó ṣe fídíò, ó confront ẹ̀ pé ìwọ tó jóun lòun gbẹ́bì, lòun ṣe gbá, lòun ṣàwo. Ó túmọ̀ sí pé ìyá yìí, ìṣẹ̀ṣe mú lọ́kàn dáadáa. A ò kẹ̀kẹ́ yín ọlọ́gbọ́n onímọ̀ ayé, ẹgbẹ́ ọ̀rọ̀ yẹ̀ wò. Kò ṣe pé wọ́n pè ìyá yìí, ìyá yìí ló jáde tó ṣe fídíò láti fi gbèjà òkúta gidi, láti fi tako òkúta gidi, láti fi gbèjà oníṣẹ̀ṣe tiẹ̀. Ó wá dọ̀sọ́ kan òru kan lẹ́yìn tọrọ lẹ́wọ̀n tó dé. Ṣe rí ọ̀rọ̀ yìí is now getting out of thought. Ọ̀rọ̀ yìí ti ń kọjá nǹkan tí àwọn èèyàn ń rò. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ máa bá wa pín kẹjẹ́ kó dé àwọn ibi tó dé. Àwa ò fọ́fẹ́ anybody. Kò sí kan tá à ń jẹ tí ò ń tó àfọlá Ọlọ́run. Àìní